Òṣì bá ta ní látàjù, ó lè mú ní ṣìwàwù. Ìyá máa lọ, ìyá máa lọ, òṣì máa lọ. Fi ilé mi ṣe bùgbé, òṣì máa lọ, òṣì máa lọ. Má fọ̀dẹ̀ mi ṣe bùgbé. Ìyá máa lọ, òṣì máa lọ. Má fi ilé mi ṣe bùgbé, òṣì máa lọ, òṣì máa lọ. Má fọ̀dẹ̀ mi ṣe bùgbé. Owó, owó, owó wọlé mi. Ire, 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 ire wá bá mi gbé. Ìyà ló ń jẹ́ mọ̀mọ́ rí, owó ló jẹ́ mọ̀ bàtà. Ìyà ló ń jẹ́ mọ̀mọ́ rí, owó ló ń jẹ́ mọ̀ bàtà. Èdùmàrè má pé tèmi níyà, má jẹ́ kí n ṣe wà wò. Yeah, mo ń bẹ̀bẹ̀ bàbá, bójú àánú ẹ̀ omi ọjọ́ wọn bá ire ayọ̀. Má fi ilé mi ṣe bùgbé. Má jẹ́ kẹsẹ̀ mi rìn. Èdùmàrè. Má fọ̀dẹ̀ mi ṣe bùgbé. Wá fọ̀dẹ̀ mi ṣe bùgbé. Òṣì máa lọ, má fi ilé mi ṣe bùgbé. Wá fi ilé mi ṣe bùgbé. Ìyá máa lọ, má fọ̀dẹ̀ mi ṣe bùgbé.
Obìnrin yẹn ò ń bọ̀ ní àlọ́ ẹ dúró. Àbí irú èèyàn wo wá lélẹ̀ tí kinní bọ́lẹ̀ lára rẹ̀ tí ọmọ òun lọ́mọ tí ẹ ń jẹrè. A sì dá dúró kò dúró kò dúró.
Ibi náà ni àwọn ẹ mo gbé o, mo ti di owó.
Àkú mọ ibi tí ń lọ báyìí tí ẹ.
Dádì,
Ṣé kò sí nǹkan kan?
àwọn máa ń wówó ni mo sọ wọ́lẹ́tì mi nù bí ni ibi mo dẹ̀ sí wọn márùwá owó tí mo fẹ́ lọ fi rajà lọ́wọ́ à ń bẹ̀.
Wọ́nẹ́ẹ̀tì sẹ́yìn lẹ́gùn márùwá ní ilé kan tó lọ báyìí.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
À ń dá yín dúró, arábìnrin, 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 ẹ̀kọ́ ẹ̀ dúró. Irú èwo ni?
Bí wọ́n ìní báyìí bí pupa.
Ṣé léyìí? Sọ ni.
Ah, dádì, ẹ ṣé mo dúpẹ́ sà. Ẹ ṣé gan.
À ń dá yín dúró, ẹ̀ dúró ni. Èmi àbá tiẹ̀ ti wọ mọ́tò gan. Mo kàn ní kí n tó rọṣẹ̀ díẹ̀ ni.
Mi gbọ́ ni, ẹ ṣé mo dúpẹ́ sà.
Ọlọ́run ló ṣeun.
Ẹ jọ̀ọ́, báwo mo ṣe lè rí yín sà?
Bẹ́ẹ̀ ṣe lè rí mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ǹlẹ́ bàbá Fọlákẹ́. Ẹ ǹlẹ́ kú àtàárọ̀.
Ẹ ṣeun. Àdùnní, ò ṣeun o.
Ẹ kú àtàárọ̀.
Ó ṣeun Àdùnní. Òrùn níjó ló ń ti ràn. Ebi lòun ebi.
Ẹ pẹ̀lẹ́, mo tiẹ̀ ti wá nǹkan kan ṣe sílẹ̀ fún yín. Ẹ kí báwo wà níbi tẹ́ wà lọ?
Wo ẹja gbogbo ẹ̀ bá wà o, kò bá kàn wá. Gbogbo bí mo ṣe káàkiri tó tí mò ń sanná ní káàkiri nùrùn, gbogbo ibi tí mo lọ kò sí nǹkan kan tó bá mu. Kò bá mú, wọn kàn bẹ̀rẹ̀ sí ní gùn yọ̀bọ̀yọ̀bọ̀ káàkiri nùrùn, mo rìn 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 ó sú mi. Ọ̀rẹ́ mi gan tó tiẹ̀ wá ní kí n wá tí mo rò pé nǹkan kan bọ̀ sí lọ́dọ̀ rẹ̀ tá a ti jọ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ńgbà wọn ò débẹ̀ ló ní wọn ìjọba ọ̀sánwó fáwọn, ó tún di parí oṣù. Mo ní à ọmọ tó ti wà léèwé tí wọ́n ti ń yọ lẹ́nu tí ẹ náà ó lè pé ó ní òun ò rọ́nà kankan. Bí ìbànújẹ́ tí a gborí ọkàn mi nù.
Parí oṣù lọ́hùn lọ́hùn. Àbí báwo la ṣe máa wá ṣe báyìí torí Ọlọ́run? Nígbà tá a wá bí ọmọ kan ṣoṣo, ọmọ kan ṣoṣo pọ́ńdóró, tá a wá tọ́ ọmọ náà tì.
Mo káàkiri káàkiri ó sú èmi gan-an.
Ọlọ́run mà gbàdúrà wa báyìí ẹlẹ́dàá.
Bá a mọ̀ ní àníra ọ́lé ọ̀rọ̀ òṣèléèwé òṣèléèwé yìí.
Àtúntara mádùúrà náà ni.
Nǹkan kan mọ̀ ṣẹlẹ̀ lónìí.
Kí ló ṣẹlẹ̀?
Mọ̀mọ́ rówó kan yìí.
Ẹ rówó yìí?
Bẹ́ẹ̀ ni.
Àdúrà wa gbà, àdúrà wa gbà, Olúwa ò mà ṣe, mà dúpẹ́ o. Owó náà dà?
Olúwa ṣeun gan. Owó tí mo ti gbé fólówó padà. Yọ fẹ́ gun mọ́rúwá lóbìnrin ní sáré gbìtìpìtìpìtì báyìí ní pọ́ọ̀sì ń bá jábọ́lẹ̀. Báwo mọ́wọ́ tó mọ́wọ́ sí kàn mọ́wọ́ mọ́wọ́ lèmi bá mu mo bá sọ àpò. Kó dúró kó dúró kó dúró kó dúró. N bá ń wá ọ̀kadà àbí mọ́rúwá kémi náà tiẹ̀ gùn kí n fi lé pé arábìnrin owó rẹ̀ jábọ́ o. Àrí kankan nínú ọ̀kadà àbí mọ́rúwá tí ó gbé mi ń gbọ́ Ọlọ́run ó sì ṣeun lọ́ba yí ní kíní tó gbé bá yípo padà dé nígbà wá wá ń gbọ̀n ní gbọ̀n báyìí mo á wò mo ní obìnrin tí owó bọ́ọ̀lẹ̀ ní ọwọ́ rẹ̀ lẹ́ẹ̀kan ni mo bá pè arábìnrin kí lọ́wọ́ lówó ni owó ẹ̀ tó ń wá òun rè mo bá yá gbé owó lé lọ.
Ọlọ́run olórí burúkú ẹ̀dá wo ni mo bá tó yìí? Òpònú ayérádà wo ni mo bá tó yìí? Wọ́n ti sọ fún mi, mo rò pé wọ́n máa ń parọ́ ni. Wọ́n ní gbogbo ẹ tó bá kọlà báyìí, wọ́n ní gbogbo ẹ̀jẹ̀ tó yẹ kó fi ṣàánú ọmọlàkejì ẹ̀, wọ́n ló ti wẹ̀ dànù, kò ní àánú lójúmọ́. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ṣé bí wàá ní àánú tèmi lójú pẹ̀lú àìsùn mi, àìwò mi, àwẹ̀ mi, ẹ̀yìn òru mi tí mò ń jí lórí òru tí mò ń gbàdúrà, tí Ọlọ́run dé wàá gbàdúrà mi ọkùnrin yìí tó wá fọwọ́ ààrẹ tó wá fi lé àdúrà náà dànù. Ọkùnrin yìí àfiṣẹ́mi àti ẹ̀ má pín gàrí tó ènìyàn kó wá kórí burúkú sí ènìyàn kó wá kòrò èmi. Nígbà tí Ọlọ́run fi owó rọ ẹ, tí Ọlọ́run taari owó sẹ́wọ́ ọmọkùnrin tó dé fọwọ́ rẹ tó dé fi dànù. Èmi àti ẹ ò ní rọgbọ nínú ilé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wá gbóúnjẹ tó ṣe kalẹ̀ kó wá ṣímọ́ níbi tó dé. Ó di olórí burúkú ẹ̀dá.
Ó lè tó bẹ́ẹ̀ ni lé orí owó olówó. Èé àti arí ó ṣe àgbà ó gbé fọlọ́nká wọ̀ ọ̀tán lọ́rùn. Ṣé èmi mo ṣe agbówó olówó lẹ̀ ó tún ti di wàhálà báyìí. Èmi ò mọ̀ pé yèé sọ nbà mọ̀ ni màmá ti sọ fún ọ o. Àbí irú èwo wa ni gbogbo pálapàla ilé ìbáyìí nìsín lórí owó olówó.
Tó bá jẹ́ pé mi ò lọ club yẹn lánàá ni, kò bá ti lọ dùn mí jù. Ìgbádùn yẹn pọ̀ débi pé babe, ó miss.
Club this, club that. Ah ah, ṣé wàá ní mẹ́ni kúrò lórí ọ̀rọ̀ club yìí ni? So lójú ẹ ò fẹ́ máa yán mi lójú ni àbí? Ìwọ gan ló miss jù. Ah, ibi tí mo lọ lánàá yẹn, ó bad gan.
Iyọ̀, kí ni? Kò lè dàbí rárá ni. Kò lè dàbí o.
Okay, ó enjoy ara ẹ̀, mo enjoy ara mi.
Yes, I had fun.
Sefini, what's the next thing nísìnyí? Alpha?
Mo ń dúró dèèyàn ni.
Ẹ ṣé wàá ní lọ class ni?
Mi ì lọ class jàre, bóyá tó bá ṣe tán kò pè mí. Mo wà ń bí, mo ń dúró dèèyàn.
Ìwọ tiẹ̀ ti sign finally. Ah, ẹ̀yin yìí.
Ìgbà mélòó ló kù?
Abẹ́rí fún yín o.
Like serious, like wọ́n ṣe magic lójú mi ni. Ẹ sí àṣẹfípè máa gbè mí wá abẹ́lẹ̀ àkókò mi o.
Ọmọ tó ṣẹlẹ̀ kì í ṣe pé máa kó ẹ, àjọ máa jókòó, a máa ṣe everything.
Ẹ jọ̀ọ́, please, I'm just counting on you.
Hey, what's up?
Ah, sweetheart.
Hi.
Ọlá ṣó ti gbọ́ ọjọ́ tó rẹ lọ́hùn.
Bukola, mo máa rí Fọlákẹ́ ní school láti ìgbà tí school ti resume. Kí ló ń ṣẹlẹ̀?
Èmi pè ní ìjẹta, ó náà parent wọn yìí fóun lówó school pé bóyá next week òun máa wá.
Are you kidding me?
Like seriously.
Baby ẹ funny ṣá. Ah, so ó mì pé tí àwọn parents ò bá fún lówó kò ní wá sí school.
Mm-mm.
Ìjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ẹ jẹ́ pé kẹ́ ẹ bá sọ̀rọ̀ dáadáa. Ṣé báwo yín ni?
Ọ̀rọ̀ ọ̀la tún fẹ́ bá sọ. Ṣó jẹ́ bíbí ni? Ṣòrí tó bá òun kó gbọ́, tó bá òun kó má gbọ́, kò sí ètò kan mi bẹ́ẹ̀. Ah, I have my life to live.
In this 21st century.
Fún mi since o ti busy bóyá máa rí ẹ lọ́la.
Ọ̀gbọ́n nǹkan tí mo sọ ni, mo ní pé màá rí ẹ lọ́la.
Uncle. Ọ̀rẹ́ yìí ò ní máa ṣàmọ́ bó kàn ṣe gbẹ̀ àìwá kọjá.
Má bínú.
Ọlọ́run ló mọ ibi tó ti. Àbára àwọn èèyàn bẹ́ẹ̀ rìn gan. Ókè tó wọ́n wẹ̀ ó sí kàwé fẹ́ ló ti ọpọlọ ẹ̀ náà ló ń jẹ́.
Ibi òkùnkùn dúró class, nígbà wọn tẹ́ ẹ máa ń mú wọn ṣeré ni.
Ìgbà tó wúlò fún náà nìyẹn.
Ọlọ́run máa tóbi lọ́ba o. Ìyẹn ni pé ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́yìn náà.
Bọ́lọ̀ tí ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Àwọn ọmọ ajílété ìlú tí ẹ ti ń jẹ kàkán tó mú kọ yẹn gan. Ṣé Ògbómọ̀ṣọ́ lẹ́yìn náà ni?
Ọmọ bẹ́ẹ̀ ni,
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Torí bẹ́ẹ̀ lẹ̀jẹ̀ ṣe ń rùn kanra. Ah, Ọlọ́run tóbi lọ́ba o.
Bọ́lọ̀ ti ṣiṣẹ́ wà nù o. Bẹ́ẹ̀ bá ní kó wọ́n gbẹ́ kòtò fọ́ta, ọ̀rẹ́ lè gèsì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ wò, mo ní pé kí n fi nǹkan kékeré kí n fi dúpẹ́ oore tẹ́ ṣe fún mi níjọ́sìn ni. Ẹgbẹ́ má bínú pó kéré.
Èmi nìkan?
Bẹ́ẹ̀ ni, ẹ gbà á.
Eléyìí pọ̀.
Owó rẹ̀, owó ló pọ̀ tó ń bọ̀lẹ̀ sí ni. Iṣẹ́ wo lẹ ṣe?
₦20,000.
20,000. Ṣọ́ọ̀rẹ́ yín jọ ẹ̀ ló ní ló fún yín ni?
Ọ̀rẹ́ mi jọ nǹkan o, wọ́n bọ̀ mi lélẹ̀ yìí ni o.
Ẹ ta ló fún yín? Ta iṣẹ́ kí lẹ ṣe fún tọ̀hún?
Ṣé mo sọ fún ọ pé ó yẹ kéèyàn máa ṣoore? Ẹni tí mo rí pọ́ọ̀sì rẹ̀ he níjọ́sí ló wá mi kàtó fún mi lówó yìí.
Ẹ òun ló fún ládùúrò owó yìí?
Bẹ́ẹ̀ ni.
Dájúdájú owó tẹ̀nìyẹn sọnù ó pọ̀ tó fi fún ládùúrò owó tó tó báyìí.
Yọ pọ̀, èmi ò ká ọmọ rí pọ́ ganu pọ́ọ̀sì ìjọ náà, ṣùgbọ́n àṣàdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó ó ṣe o, ó ṣe àdúpẹ́ o.
Èrònú tèmi báyìí ni pé ká yanjú owó Fọlákẹ́ kó máa lọ iléèwé tiẹ̀.
Bí èpè tiẹ̀ mọ nǹkan tó wà lọ́kàn tèmi náà, tó wà lọ́kàn tèmi náà nìyẹn.
Kó ya yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So rí i pé ọ̀dà kéèyàn máa sòdodo báyìí.
Ẹ kúkú ní bínú ni, kò ń ṣẹjú èmi náà. Ṣe rí ìṣẹ́ tẹ́ rí yẹn kò ń jẹ́ kéèyàn sòdodo ń gbà mí.
Àìwá sòdodo kì í mú yàn bọ́ lọ́wọ́ ọ̀sẹ̀. Olúwa ọmọ ilé ní ọ̀rọ̀ ilé ayé ò rí báwọn.
Ó dà, kò burú, ẹ jẹ́ kí n lọ yanjú ọ̀rọ̀ ọmọ yẹn.
Yanjú ẹ̀.
Ẹ má bínú sí mi, ọkọ mi.
Yeah, it's so fine. Let me check the pictures. Wow. Ah, look at this picture. It's so fine.
Cool. Nice.
Don't worry, I will use this one on Instagram.
That's cool.
Oh, this picture is so fine.
This is also nice.
I don't like this one.
Really?
Let's snap another one.
Okay.
Wait.
So this is it. Bímpé, kí ni nǹkan tó ń ṣe pẹ̀lú Báyọ̀?
Ṣojú ń dùn ẹ ni. Baby, don't worry. Ṣojú ń dùn ẹ, ó rí pé à ń enjoy ara wa ni. Àbò kójú sápò ni.
Oh, yeah. Now I understand. Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ náà pé o forí gbálẹ̀ bọ̀ mi ìgbàgbọ́ wá fẹ́ proof fún mi nísìnyí pé òótọ́ ló forí gbálẹ̀. Ṣó fẹ́ sọ fún mi pé o mọ nǹkan tó wà láàrin mi àti Báyọ̀ ni?
Of course I know. Ṣé o expect mi kí n rí fine boy báyìí kí n kàn kọjá lára ẹ̀ kí n má pass through ẹ̀ ni? Nǹkan tó dáa ò sí fẹ́yàn kan náà.
Bímpé, you are crazy.
You are mad.
Èmi mad?
Yes.
Ẹ máa fi nǹkan tó jẹ́ pé
Wèrè ní ẹ tẹ́lẹ̀, mo mọ̀ pé wèrè. Kí ló fẹ́ ṣe?
Oh, Kí ló fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe?
Mo mọ̀ pé ò ní tìjú tẹ́lẹ̀.
Ṣé wàá ní tìjú?
Mo ti gbọ́ news ẹ̀ náà. Ẹ rí ẹ tó bá rí báyìí, wàá rò pé student ni. Ó di kàkà di kúkú want to match upon everything náà. You no be student for this campus na, abi you be student?
You are mad for saying that.
Èmi mad?
You are mad. Jọ, kí lèmi àti ẹ fi yàtọ̀? Wo ìwọ tó jẹ́ pé tó bá wá sí school, nǹkan péńpé péńpé ló máa ń wọ̀. Wo o serious, ọ̀dọ́kùnrin ló máa ń lọ jókòó sí. O ò lójú tì. Èmi àti ẹ ìkọ̀kọ̀ náà ní
wọ́n admission, èmi ládmission.
Ó yàtọ̀ sí mi, bí LLB lèmi àti ẹ bá ṣe wá láti ọ̀dọ̀ máa padà.
Ṣaléwá, ń gbọ́ wọn ló ń jà nítorí ọkùnrin. Does that make sense to you? Bọ̀bọ́ tó ń jà nítorí ẹ̀ yìí, kí ló wá special lára ẹ̀? Ẹ sọ fún mi, kí ló special lára ẹ̀?
Ìgbà tó gbọ́rọ̀ nípa mi, at least wá tẹ̀ ṣì gbọ́rọ̀ lẹ́nu mi náà kó tó conclude. Then I don't think there is any point in me explaining myself to you. Ah, kí la pẹ́ra lọ́rẹ̀ fún náà?
Ṣé ń gbọ́ jèrò? Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ náà? Ju pé ẹ̀ ń jàjọ ọkùnrin. Ìwọ àtọmọ bíi pé yẹn ẹ̀ máa sí in the same calibre. Ọmọ tí ò ní admission tó ń fake admission kiri inú school tó ń rìn kiri yẹn. Ṣé o mọ̀ pé ajẹgbodò lòun ni? Òun ẹni kúnra ni. Tí school authority bá dẹ̀ gbà ẹ̀ mú, ìwọ ló máa affect.
Well, I think you actually have a point. Although mi ò rò bẹ́ẹ̀ yẹn. Bí girl yẹn kàn ṣe attack mi, ẹ mọ orí èèyàn tí mo jẹ́ náà, as e dey hot. Ó kàn feel pé tí n bá fún bẹ́ẹ̀ yẹn, ó máa feel pé òun ride me now.
Ó kàn dàbí battle of the fittest ni. But now that you have told me, I'll work careful next time.
Owó táwa ṣáà lòun là ń yá ẹ̀. Á better kó take care. Kó wà careful. Because tí wàhálà bá délẹ̀, má pè wá o.
Ọ̀rẹ́ mi ni ẹ máa pè.
Má pè mí because àwọn ọ̀nà ẹ̀ ń sìn.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́. You have to be extremely careful. I have heard you.
Kí ló tó jẹ́ pé o ṣẹ̀ wá ń resume nísìn? Àwọn lectures tá ti gbà ti pọ̀ gan-an.
Èmi náà mọ̀ ọ́, bọ̀ owó ni ò sí ẹ̀. Tó bá yẹ pé mi gan tiẹ̀ mọ̀ pé mo máa pẹ́ tó yẹn lé ni, màá ti ní kán fún mi lówó mọ́tò kí n máa bọ̀.
Mo understand. Kò easy lóòótọ́. Ọpẹ́lọpẹ́ iṣẹ́ tèmi gan kọ́, òun ni mo fi ń sustain ara mi. Èmi gan ò bá má ti lọ sí school rárá. Ọpẹ́lọpẹ́ pé irun tí mò ń ṣe nínú school, òun ló ń help me. Kọ́lọ́run ṣàánú wa ni. Inú ẹ̀ náà ni màá tún ti send owó sáwọn parents mi.
Àmín o,
Àfi kọ́lọ́run ṣàánú kó pín wa lérè.
àmín o, àmín o. Wo, ọpẹ́lọpẹ́ Níyì nínú life mi. Tó bá yẹ pé kò sí Níyì ni, mi bá má tiẹ̀ tí resume gan. Òun ló kọ́ mi pé máa bọ̀. Kí ló ń ṣe nílé látijọ́ ìkí máa bọ̀? Wo, wàhálà tíyàn ń ṣe nílé ayé yìí ó ti pọ̀ jù, àfi kíyàn lálùyọ láyé yìí.
Àmín, àmín. A máa succeed, a ní ṣe wàhálà lásán.
Àmín.
Òun ló ṣe máa ń dùn mí fún àwọn ọ̀rẹ́ yìí. Àwọn parents wọn ń sìn, wọ́n á fi hàn pé àwọn ọmọ wọn wà ní school láì mọ̀ pé ṣe làwọn kàn ń sanwó náà ni.
Wo, àwọn yẹn ọ̀ èmi ti bá wọn sọ títí títí, bọ̀ wọn ò gbọ́. Mi ò dẹ̀ lè force wọn. Wo, oníkálukú máa bá èrò ẹ̀ níbodè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Jẹ́ kí n tètè máa lọ, mo fẹ́ lọ gbọ́n dà fún.
All right then.
All right, take care.
Go take care. All right. Bye.
Báwọn máa ṣe. Ìjẹ̀bú! Ìjẹ̀bú!
Sir. You sent for me, sir.
No, I called you.
You called me. Yeah, thanks for the correction.
Ó máa sọ òyìnbó tó bá wà ṣọ́ nínú ilé omi láìpẹ́ o. Táwọn rán sí ẹ, mo pè é ni. That means I called you. I did not send for you.
Yes. Maybe, sir.
Wọ́n àwọn ajá yẹn wọ́n ṣe rí.
Ah, Rookie 20 Benson. Mẹ́rin bó wọ́n ṣe sùn. Come on, stand up. Mímọ̀ sọ fún ẹ náà ìṣara àkèsí wọn, wọ́n ń sùn, wọ́n ń jẹ́ wọn kọ́ wọn balẹ̀. Ẹ fún wọn lẹ̀, ẹ Rúkì, má ṣẹ́jú sí mi, má ṣẹ́jú sí èrò mọ̀bí tèrò lọ.
Ṣé mo pé o get ara ẹ̀? Ó dàbí pé owó tí mò ń fún ẹ kó máa fi tọ́jú àwọn ajá yẹn òfin ṣe nǹkan mi àbí? Ó bá yẹ sílẹ̀ ní at this time tó ń sùn sílẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ pé ebi ń pa wọ́n.
Sir, àìmọ̀ ní explanation lórí yẹn, sir. Ṣé mo sọ fọ your biological son ní ẹnu lé sá? Èmi lè má tọ́jú ẹ̀ náà rọ̀, má tọ́jú ẹ̀ náà sùn, má tọ́jú ẹ̀ náà lẹ̀. Kó tó sọ fún o ṣégbọ̀nsẹ̀, o má lo diaper, o má jẹ sẹ́ríláàkì, o má jẹ kọ́ńtì pé kọ́ńpléṣì, o má jẹ oríṣiríṣi nǹkan. Èmi lè má jẹ sọ, èmi lè ṣe déédéé náà. Mo á sọ fún ọ kí n tó sọ fún ọ kí n tọ́jú human being, má ṣe tó wá sọ fún ọ mo tọ́jú pet. Ẹ má jẹ má ṣì mí gbọ́ sá, I love pet. Anything concerning pet, kò ṣe ajá, kò ṣe ológbò, kò ṣe ṣìtá, kò ṣe the fattest animal, even when elephant, máa tọ́jú wọn, á mọ ọmọ ọrùn ẹ, lè jẹ́ sọ́nù ẹ, lè jẹ́ sọ́nù gbọ́dọ̀ ẹyin ojú Elédùmarè rò ń jẹ́ sún ẹ. O máa tọ̀lẹ́tì, sorry to say that, o tún máa ṣanra, èmi lè máa gbé sórí ìwúṣà yẹn mi kò sọ fọ iṣẹ́ yẹn ó wà sọ máa kàmìnà yá, but all the same, ẹ jẹ́ kí n tọ́jú ẹ̀ tọ̀nù lé, kí n tó wá tọ́jú àwọn ajá.
Okay. Ọ̀rẹ́ yé mi dáadáa, ó yé mi dáadáa. We need help because kò sí division of labour ní life ẹ̀ àbí? Wọ́n tó máa ṣẹlẹ̀ ni pé màá kọ application síta for another person tí wọ́n máa tọ́jú àwọn ajá yìí. Ìwà dẹ̀ máa tọ́jú human being tó wà nílé.
Wọ́n sì gidi gan.
But ó máa mean pé wàá slash owó ẹ̀ sí méjì. Ẹni tó ń tọ́jú àwọn ajá máa gba half of it, wàá tó máa gba half tó kù.
Ah, sáà sáà nínú 75,000 bí mo ṣe máa ń ṣe iye fún mi, iye bá fún mi wọn nílé ìṣọ́ ẹ̀mí lè tọ́jú wọn, ẹ má tún ṣe ẹ mẹ́jọ ẹ mọ̀ máa ṣe ẹ try to get me ṣe fundamental human right ràjẹ́ human right rà ṣe fundamental human pet ọ̀hún rẹ̀ yẹn jẹ́ ọ̀hún rẹ̀ nẹ́ pet wọn are their fundamental, they have their own right to stay in the cage.
Resultant effect ẹ̀ nìyẹn.
Àmọ́ àwa human being ẹ ibi máa ẹ àjàmú ọ̀run ní onílé níbẹ̀. Ẹ má wọ̀ ṣàdídí náà máa ṣe. I will do my best to satisfy you, sir.
You what?
Satisfy you as a thought of fish.
Satisfy or sanctify?
Sanctify you, sir. In terms of insecticide or kim satisfied.
Sanctify. A fool.
There. Yes, sir.
A big fool. Má máa sọ, okay, ṣá máa lọ. But make sure kó tọ́jú àwọn ajá yìí.
Yes, sir. Ẹ̀hẹ́n, kí n tó lọ, sir. Ẹ̀ kàn ti ń pè kukus ti tán o.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Rimam rà ní kàn ti ń pè ní Shoprite. Kukus ẹ̀ oúnjẹ àwọn ajá.
Cookies.
Rimam wà nínú agolo ká máa ṣí ká máa dà ó dàbí ẹwà kukus beans.
Cookies.
Ẹ kukus ẹ rí wọn máa ń jẹ́ alágolo ìran tá ní 25.
Hello?
Tó bá fẹ́ lọ rà á, máa kọ́ fún ẹ bó ṣe máa kọ́ fún ẹ, ṣe mọ̀ pé non-entity ni ẹ num score.
Yes, sir. Not God.
Ìṣe kò repeat fún mo sọ fún ẹ, ní num score tó ń repeat. Wàá kọ́ sí pépà, máa kọ́ fún ẹ, wàá nà sí wọn bẹ́ẹ̀ tó bá fẹ́ rà. Wàá lè mọ̀ kundus ni.
Yes, sir. Not God.
In fact, wọ́n animal ni ẹ bóyá ló mọ̀. Ẹ ká máa sìn ẹ bá ṣe ń sìn àwọn ẹrú.
Ó mọ̀ mí o. Ó mọ̀ mí dáadáa. Ó mọ̀ pé nǹkan tí wọ́n sọ pé máa ṣe, ò ní máa ṣe.
Mo mọ̀ ẹ́ bàjẹ́.
Kò sẹ́yìn tó try mi tí ò ní jẹ̀bi o. Má try mi o.
Pàdé mi gbójú tí tó sọ yìí ló fi dùn á.
Èmi máa ní.
E no possible.
Èmi.
Tó bá ṣùọ̀ fún wọn, mọ̀ wẹ̀ wá.
Ẹ ìwọ ń rẹ́rìn àbí? Ìwọ ń rẹ́rìn àbí?
Jẹ́ ká
Ó fẹ́ bá mi bet. Ìwọ fẹ́ bá mi bet.
bá ṣùọ̀ fún ẹ, jẹ́ ká bet. Yànnà.
Ká bet. Ó wà ń bẹ̀ o. Ó wà ń bẹ̀ o. Ó yá.
Ẹ̀hẹ́. You dey see your padi.
Okay.
Wàá jó wọn kọ́ na.
Láyéláyé ẹ má sọ pé màá jó wọn kọ́ màmá yìí pé ní ẹ̀ náà. Ó dẹ̀ ti ń dánú bí mi ṣá.
You dey see your, you dey see am. You dey see am.
Wọ́n sọ nàá so àbí? No wàhálà.
Fọlákẹ́, ó yí múra ní kí ló dé?
I even thought you are dressed already.
Fọlákẹ́, wọlé kó lọ múra kó jẹ́ ká lọ náà.
Àbí?
Ẹ wo, ẹ̀yin ẹ máa lọ tí yín, ẹ jẹ́ kémi dúró sílé. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń jáde yín sìn, tèmi náà bá tẹ̀lé yín, kò ní séèyàn kankan lè. Ẹ jẹ́ kémi dúró sílé, mi ò lọ.
Mo mọ̀ pé nǹkan tó máa sọ náà nìyẹn. Jọ, ìjọ́ wo ló fẹ́ stop gbogbo rádaràda tó ń ṣe? Wá kó máa kájọ, wá máa kájọ. Ìjọ́ wo ló fẹ́ já ara ẹ? Ṣojú kan tó fẹ́ wà náà ní every time. Ah ah, kí ló tó máa ń ṣe báyìí náà?
Bí wọ́n pè jù fi sílẹ̀, ó jókòó síbi báyìí ní ìdáta wa yóò yẹn wá kíyà kan kó máa send owó sí ẹ, kó máa fi survive life ẹ. See, you have all it takes to survive. Look at you from head to toe. Oh, look good. Oh, I look at you, no money now. Oh, wá ń dúró káwọn òbí kan kó máa send owó sí ẹ, kò possible. Ṣé o jẹ́ kí n sọ fún ẹ? Alágẹmọ ti bímọ ẹ̀ tán. Àyìnmọ́jú ó di ọwọ́ ẹ̀. Àwa ti sọ tiwa náà.
Kò nídìí. Wọn kì í sọ fún yàn.
Ó ga ọ. Ṣé ó possible kéèyàn máa na ara ẹ̀ débi wípé ó ń sunkún kó dẹ̀ má mọ̀?
Right as I dictate. Adeojo and Sons took over all the assets of Aina and Sons, except cash for 42,800. Aina and Sons are to settle their liability. Calculate the goodwill of Adeojo and Sons on the purchase of Aina and Sons. The balance sheet of Adeojo and Sons after the purchase. So, solution. Calculation of the value of goodwill. Purchase consideration 42,800.
Good afternoon, everyone.
Folake, why are you coming out this time?
Ó pẹ́ ká tó parí lectures ni.
Okay. Come on, have your seat.
Thank you.
Bring out your jotter and your pen. I'm sorry, guys, we are going to start all over. Emma Bini. Please, you need to be snappy, please. Okay. Adeojo.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ o. Jẹ́jẹ́jẹ́jẹ́. Jẹ́jẹ́jẹ́jẹ́ o. Jẹ́jẹ́jẹ́jẹ́. I dey go my own.
Bukky, Bukola. Báwo ni?
I'm okay.
Má bínú. I just wanna take little out of your time. Mo fẹ́ sọ fún ẹ pé mo ṣe máa ń rí ẹ náà gbà ẹ́ látijọ́ ẹ̀ ó jọ́mọ̀ tó rẹwà gidi gan. Ìṣe ló máa ń dá mi lọ́rùn. Mo fẹ́ sọ fún ẹ pé you are so beautiful.
Oh, thank you so much. O ṣé. Títí tán.
Má bínú, ó kù nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ, but I don't know how to go about it.
But I just have to say it like that. I love you.
Are you sick or something? Ṣé kò ṣe pé nǹkan kan jẹun pẹ̀lú lórí ẹ̀? Do I look like àwọn ọmọ òṣì, àwọn ọmọ I never shop, I never pay school fees tó ń gbé káàkiri inú school? Do I look like them? And let today be the last time, the last time to my ever cross path me. If you dare do it again, wọ́n máa fi ojú ẹ̀ máa fi kọ́ máa bọ́ ọmọ sọ fún ẹ, mi ò fẹ́ mú nǹkan tó wà. The last time tó bá tún pè mí, tó bá rí, tó bá pè mí, ó máa kú lọ́jọ́ yẹn ni. I don't care. Mi mọ, mi fẹ́ mọ tó join, ó máa kú ni, òun mo ti sọ fún ẹ yẹn. Let's go.
Excuse me. Kí ló happen? Why you dey laugh? You dey mad? Why you dey laugh?
Téèyàn bá gbàgbé ibi tó ti ń bọ̀, ó ṣeé ṣe kí ibi tó ń lọ ṣòro fún un. Gbogbo àwọn tí wọ́n ń rìnrìn òṣì káàkiri school yẹn, ilé rẹ̀ ni gbogbo wọn ti jáde. Ṣùgbọ́n téèyàn bá ti ń kọ́ ọ̀rẹ́, ó di dandan kí wọ́n yàyàkuyà.
Tẹ́lẹ̀ nǹkan, gbogbo ọ̀nà làwọn pa àgùntàn tó bá bá járìn ó máa jẹ̀gbẹ́. Tèmi ṣà ní pé kó ní kálukú mọ̀ wọn rẹ̀, that's my own.
Fọlákẹ́, ìwọ làánú ẹ̀ ṣe mí jù o, nítorí gbogbo àwọn ọ̀rẹ́ tó ń kó káàkiri yẹn, onírìnkùnrin ni wọ́n o.
Ọmọ tí ò ní ìyá ò mà kí ń dégbò ẹ̀yìn. Èmi mà ti mọ̀ wọn bára mi. Èmi tí mo mọ nǹkan táwọn parents mi ń go through kán tó lè ràn mí wá sí school ni màá máa farawé wọn. Láyé mi ò lè farawé wọn, mo mọ̀ wọn bára mi.
Ṣé tẹ̀rí tó wà nínú room mi yẹn? Every night by call ni. There has never been a day tí kò ní make call nínú yàrá. I can't do anything tó bá ti wà nínú room pẹ̀lú mi. Call yìí mi mẹ́ni tó ń pè. But mi ò ní choice because mi ṣáà lówó tí màá fi dá lọ gba room tèmi.
Ó ga o. Oríṣiríṣi kárátà tiẹ̀ ló wà nínú school wa yìí. Ẹ́ anyway, àfi k'Ọlọ́run ṣàánú wa ṣá.
You can't get tired o. Bá mi.
Bí a bá jẹ ní lájẹjù, ó lè mú ní ṣìwàwù. Bòṣì bá ta ní látàjù, ó lè mú ní ṣìwàwù. Ìyá máa lọ, ìyá máa lọ, òṣì máa lọ. Ilé mi ṣe bùgbé, òṣì máa lọ, òṣì máa lọ. Má fọ̀dẹ̀ mi ṣe bùgbé, ìyá máa lọ, òṣì máa lọ. Owó, owó, owó wọlé mi. Ire, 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 ire wá bá mi gbé.
Kọ́lá,
Ìyá ló jẹ́ mọ́
Bímpé, ẹ wá ṣílẹ̀kùn.
bàtà. Ìyá ló jẹ́ mi ò mọ̀ rí. Owó ló ń jẹ́ mọ́ bàtà Èdùmàrè. Má pé tèmi nìyà, má jẹ́ kí n ṣe wá wò. Yeah, mo ń bẹ̀bẹ̀ bàbá, bójú àánú ẹ̀ omi ọjọ́ wọn bá ire ayọ̀. Má jẹ́ kẹsẹ̀ mi rìn.
Hello, Bímpé.
Kí ló ṣẹlẹ̀?
Mo wà lẹ́nu ọ̀nà látẹ̀kan, mò ń kanlẹ̀kùn, ẹ wá ṣílẹ̀kùn náà.
Wo, àwa ti jáde, àwa ti lọ ṣe fàájì o. Kí ló ṣẹlẹ̀?
Ok, ẹ ti lọ sí club. Ok, ibo ni kí wà?
Kí wà lọ́wọ́ wa ń bì, àwa fowó sílé so a lè drop key.
Ah, ah, ẹ mọ̀ pé mi náà máa wá sílé náà, báwo lẹ ṣe máa mú kí dání? Kò dáa náà, ń bú lẹ fẹ́ kí n sùn sí.
Wo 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 wo, má disturb mi, mo busy, má disturb mi jọ. Mo ti rò pé nǹkan tó.
Hello? Bímpé? Ha. Ìgbà tó wá mú kí ló ń sin, ibo ló fẹ́ kí n sùn sí?
Why táwọn ọ̀rẹ́ yẹn ṣe ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ? Ẹ ìwọ nìkan Lóru níta, wọn ti bẹ̀rù pé kí nǹkan burúkú má lọ ṣẹlẹ̀ sọ́ta ẹ̀. No, they don't do life like that. Ah, but nígbà tí nǹkan bẹ́ẹ̀ yẹn wá ṣẹlẹ̀, why tí wo wá ṣe gbé fóònù ẹ kó pè mí? At least you should have called me.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Fọlákẹ́, ìwọ sọ fún mi pé kò sí nǹkan kan and you throw away your face. No, just look at me and tell me wípé kò sí nǹkan kan. Ojú mi kò sọ fún mi náà. Ẹ́ ṣé o rò pé mi ò mọ nǹkan tó ń ṣe ni? O ti wò ó pé tó bá pè mí, máa ní kó máa bọ̀ lọ́dọ̀ mi àbí kó wá sùn mọ́jú. So o ti fi hàn pé tó bá wá sọ́dọ̀ mi, tó bá sùn mọ́jú ẹ̀, máa fi tipátipá bá ẹ lò pọ̀.
Rárá.
Ṣo mọ̀ pé baby lèmi àbí? Mi ò gbọ́n, mi ò dẹ̀ ní làákàyè, mi ò mọ bó ṣe ń ronú. Anyway, jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Can you permit me to talk to your friend?
But why do you want to talk to them?
I need to talk to them on your behalf. Mo gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé nǹkan tó ṣe is totally wrong. Yes, it is wrong. Kí ló ń fira wọn pé kí ló ń feel like? Ah, wọ́n dẹ̀ ń ṣe bí ẹni pé òkè o kò sírú wọn. I know now. Ah, ṣé wo mọ̀ wípé ọlá ní tó kọ kò kí ní ìwọ ẹṣin ni? Ẹ bẹ́ẹ̀ ni, ìwọ dẹ̀ ló ń fìyà jẹra ẹ̀. Yes, I need to let you know, ìwọ ló ń fìyà jẹra ẹ̀ because mi ìmọ̀ kan tó ń gbé ẹ sá. Mi ìmọ̀ kan tó ń gbé ẹ sá. Ilé wà ń bẹ̀ tí ò sí anybody tó ń sùn bẹ̀. Tó ń ti torí pé wọ́n fẹ́ fi tipá bá ẹ lò pọ̀ tó fi wálé.
Ṣé wọ́n ti ṣe lè? Ṣé mo? Okay. You know it.
Kí ló dé sẹ́yìn lẹ pa Jésù?
Are you sure?
Every time nínú oòrùn tó mú yẹn tún ṣì ń kàwé. Báwo ló yẹ fẹ́ wọrí? Ẹ wo ẹgbẹ́ kínní ìlẹ́nà, kí ló ń ṣẹlẹ̀ ṣe wà pa?
Àwà ìwọ kọ́.
Ah, èmi wà kan pé o, every time inú mi máa ń dùn ni mo máa ń wà alright. Èmi ò ní problem. Kí ló ṣẹlẹ̀?
Ah,
Aṣáà kan máa go through kínní ni.
àbí.
Nínú oòrùn yìí. Ah, mo fẹ́ lọ bá Bùkọ́lá ni o. A fẹ́ sáré jáde, a fẹ́ lọ ṣe fàájì bá ṣe máa ń ṣe every time. Oyè yín. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé ẹ̀gbọ́n pa party ta fẹ́ ṣe ní weekend yìí?
Party.
Pyjamas night.
Pyjamas night kẹ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ já sí rárá. Ah, ẹ ti miss pyjamas night tó ń ṣe fún àwa final year students. Ẹ mọ̀, ẹ já sí o. Ẹ mọ̀ reason tó ṣe pé ní pyjamas night. Ṣe rí àwọn ọkùnrin ó máa wọ pyjamas, àwọn obìnrin báyìí a máa wọ night wear wa. Ẹ wò ó máa bad. Kò dé ń ṣe pé wọ́n pèrò púpọ̀, àwa VVIP báyìí lọ pè. Ṣé ti eyín strictly by invitation, tẹ́ bá ní invite ẹ lè wọlé o. Bó bẹ́ẹ̀ ń ṣe jẹ́ tó bá pẹ́ fẹ́ lọ bóyá ẹ ní interest mo lè bá yín get iv bá ṣe súnmọ́ra wa kò yé.
Before nǹkan.
Ẹ máa lọ.
Sẹ́ni tó máa fẹ́ miss irú party yẹn. A máa gbórí wọlé.
Ẹ wo, ẹ má worry, máa bá yín get iv, ẹ má worry. Ó lẹ́nu lẹ́nu ọ̀rẹ́ mi, ó dàbọ̀ máa rí yín, ẹ má worry, ó dàbọ̀.
Ó ṣúọ̀jù.
Pyjamas. Ṣé wọ́n fẹ́ lọ?
Lọ síbo? Ẹ ó jẹ́ ká pe màálù ní bọ̀dà kó lè jẹ́ ká lọ́rọ̀ náà lọ. Bó ṣe ń wo yẹn, kò ń ṣe student inú school yìí o. Ọ ó yẹ ẹ lẹ́nu bó ṣe ń parọ́ gbowó lọ́wọ́ àwọn parents ẹ̀ nìyẹn. Ẹni tí yóò bá dẹ̀ mọ̀, wọ́n á ṣàfarawé.
But year four ó lóun final year student.
Níbo? Àwọn aṣòṣì mámọ̀ ní school yìí ló ń wò yẹn.
Man, tí mo rò bó wà lára àwọn students union.
Student union àbí kí ló pè? Bó ṣe ń ṣòṣì ẹ̀ kiri lórí yẹn, bó ṣe wà yẹn, aṣòṣì mámọ̀ nínú school ni. Kí a máa ṣe tiwa lọ.
Ẹ̀yin girls, àwọn wo lẹ rò pé lè máa dánṣẹ́ burúkú yẹn wò náà?
Àwọn wo ló tún fẹ́ jẹ́ yàtọ̀ sáwọn cult guys yẹn?
Ẹni tó bá pẹ́ǹtà lọ́wọ́ yìí. Nǹkan tó máa ṣe fún kò ní délé ròyìn o.
Pẹ́ńtà àbí kí ni mo gbọ́ tó sọ yẹn? Àwọn èèyàn mà kí n dúró kéèyàn bọ́ síta kan tó attack èèyàn. Wọ́n ń wọ inú hostel lọ attack àwọn tó ń attack. Ah, dúró, ṣé ìwọ ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ 3 days ago? Àwọn tó ń attack tó ń sọ pé everything pátápátá ló ń kó lọ.
Oh yeah, ó dà pé mo gbọ́ lóòótọ́.
Phones, laptops, wọ́n kó aṣọ wọn títí títí tí wọ́n tún kó dórí boxer, pants, everything.
Ṣé lè bí tú làwọn cult guys yẹn ni? Ẹ̀rù máa ń bà mí, ẹ̀rù ń bà mí kọ́ má lọ wọlé wá káwa náà mọ̀ báyìí àbí.
Ọlọ́run má jẹ́ àwọn onírú ẹ̀ lágbára Ọlọ́run. Ọ̀sán àtòru ni wàá ní ever pàdé wọn. Ọlọ́run má jẹ́.
Òwe gan tún jẹ́ kẹ́rù máa bà mí.
Ṣáṣì máa máa jáde alẹ́ báyìí.
Èmi tí mo fẹ́ jáde báyìí, mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe.
How was today's class?
Yeah, it's not bad, baby. I can see sign of improvement. All you need to do is just to put more effort. Ẹ kò ní láti gbìyànjú sí.
Okay.
Yeah. Níbo ló ń lọ láti bí báyìí?
Ibo ni mo ti fẹ́ lọ? Hostel náà ni mo ń lọ.
Hostel. Ṣé o fi pé time ṣe wà? We still have enough time. Tó bá mind, màá fẹ́ ká jọ lọ sí ilé ọ̀dọ̀ mi. Kó tiẹ̀ bá mi ṣeré díẹ̀. Tílẹ̀ bá lè ti ṣú, màá sí ẹ lọlé.
No, mi ò lọ. Kò sí nǹkan kan, mo kàn fẹ́ lọ náà ni.
Fọlákẹ́, ó lè jọ́ tó lọ, please.
Ah, ah, no now, but no, ṣe fẹ́ embarrass mi ni bó ṣe ń fọwọ́ kàn mí. Ah, it's not nice.
Did you just realize what you just did? Fọlákẹ́! Fọlákẹ́, ṣé ó yẹ pé ṣá? Ṣé ọ̀rọ̀ àìṣá? Ṣé o mọ nǹkan tó ń ṣe ṣá? Oh, o ti ń ríra àbí? Okay, ó rò pé ojú bó ṣe wà iná lọ àbí? What is your problem? Sọ fún mi kí ni problem ẹ lọ? Kí ló ń pé tó ń gbé? Ẹ́ ẹjọ́ ẹ̀kọ́ now, it is not your fault, okay?
Stop shouting. Má bínú, I'm sorry. Má bínú.
Fọlákẹ́, Fọlákẹ́, you are sorry. You are sorry, àbí? Girl, you're pushing me to the wall. Fọlákẹ́, you are pushing me to the wall. Tí n bá dẹ̀ fi lè kan ògiri yẹn tí mo yíjú padà sí ẹ, ò ní like ẹ, ò ní like ẹ at all, at all. Ṣó ti gbọ́?
Má bínú now. You know I love you.
Hmm?
Yes, I do. Níyì, ó ṣe jẹ́ ká ní sùúrù. Kò ní pẹ́ mọ́ náà. Ìgbà mélòó ló kù tí wọ́fà máa parí ẹ̀fà? Tẹ́rù máa dòmìnira. Ó ṣe ní sùúrù fún mi. Jọ̀ọ́. Please, má bínú, I'm sorry.
Oya jalo, oya jalo, oya jalo, oya jalo, oya jalo, sálẹ̀ pyjamas night o. Oya jalo, sálẹ̀ pyjamas night o.
Bó ṣe ń rọ̀ bàrà o.
Níbi tó ti máa
Ó ṣe insist pé o máa dúró lé. Tọ́wọ́n púpù yẹn bá lọ wọlé tó ẹ̀, tó ò bá rówó gbà lọ́wọ́ ẹ̀, má jẹ́ kó lọ ṣe é léṣe, Ọlọ́run nìkan ló lè gbà ẹ́ lọ́wọ́ wọn.
Bí n pé ó dàbí pé o ti ń rojọ́ jù, ó jẹ́ ṣe kí àkàmá bá ti wa lọ. Because bí Fọlákẹ́ ṣe wà yẹn kò ready láti lọ anywhere. Èmi ò, I'm not in for that. Mi ò ready fún yín rárá o.
Èmi ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń wọ́n sìn.
Ṣé mo bá àwọn roommate mi ṣe ń maltreat mi? Tó bá mọ̀ pé ò sí nínú life mi mọ́ sí nǹkan tó máa ṣe fún mi gan máa worse ju ìtọ́ tí ń ṣe látẹ̀yìnwá lọ.
Òun Fọlákẹ́, jẹ́ kí n bá ẹ sọ tọrọ tó gbọ́ rí. Kò lè work mọ́ láàrin mi àti ẹ. Bẹ́ẹ̀ ni, ó ti rí èkúté ti tọ̀ sí gbẹ̀gìrì, kó ní kálukú kó kó ẹ̀kọ́ ẹ̀ kọ́kọ́ kó báyìí kọ́kọ́ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kò lè work mọ́. I want to tell you and with honour, and mo máa appreciate ẹ tó bá lè listen kó lè gbọ́ fún mi dáadáa. Ẹ máa appreciate ẹ, má pè mí mọ́, má pè nọ́mbà mi mọ́. It is over between me and you, please. Ebe ni torí nǹkan tí mo ṣe dúró tì ẹ́, òun náà lòun láti rí díẹ̀ ń ta ẹ̀ kí wàá ní ẹ àpọ́nlé olówó ara rẹ̀ mọ̀ kó sí mọ̀. Ok, ṣe kí nìkan ló fi dáa náà? Ó ò fi bẹ́ẹ̀ dáa. Nǹkan tí mo rí lára ẹ̀ tí mo fi dúró pé òkè òun mo fẹ́ fẹ́ lélẹ̀, ó dẹ̀ tí wá ó ti fi ṣòfò. Kí wàá lọ fẹ́ kí n ṣe? What do you want me to do? No, no, you need to just tell me, what do you want me to do about this?
Níyì, mi tiẹ̀ mọ̀ mi mọ̀ bó ṣe ṣẹlẹ̀
O ò lè mọ̀, kò lè yé ẹ àtọ̀. Kò ń yẹ́rù wọn. Irú yín báyìí kò ń yé wọn rárá rárá, kò dẹ̀ lè yé ẹ. See, I want to beg you again, please, please. Ṣé o ní pé mo ń bá ẹ sọ̀rọ̀ nítòbí nùbí? Henceforth, I don't want you to call my number again. Mo ò bẹ́ẹ̀ jà, Ọlọ́run, Ọlọ́run mi ì bẹ́ẹ̀ jà, kò má pago mi mọ́. Ẹ wà òkè bẹ́ẹ̀, ṣé wo mọ̀ ni?
Níyì jọ̀ọ́.
Jọ
Èmi náà bẹ̀ ni jọ̀ọ́. Fọlákẹ́ ò dẹ̀ jọ̀ọ́. Ah, kí ló dé? Jọ̀ọ́. Ah. Máa wá ṣe báyìí.
Jẹ́ ká máa lọ síbi tán lọ, time ti ń lọ. Kí ló ń jókòó ṣe?
See, ṣòro ọ̀rọ̀ school yìí ò yé mi mọ́. I don't know what the school is turning to. Check this video now.
It's not polite enough. Video yìí wà okay now. Báwo ni màá aláwọ̀ wọ̀nyẹn kó máa take irú fídíò yìí?
Kò ń ṣe fault baby yẹn náà. Kò lè mọ̀ pé bọ̀bọ̀ yẹn ya videos òun.
No, fault mi ni. Ṣé tó bá ní kí wọ́n tọwọ́ bọ ní máa tọwọ́ bọ náà àbí?
Mo mọ̀ pé kò tó máa padà sọ náà nìyẹn.
No, o bá ní support ẹ ni.
Ìfà rádaràdà gbà ni o. Ìfà ilé kọjá rádaràdà o. Nǹkan tí school tiẹ̀ wá ń dín sí kò tiẹ̀ wá yéèyàn mọ́ rárá.
Àfi káwọn obìnrin máa ṣọ́ra wa, if not, ibi tá a lérò láti máa bára wa.
Kò ń ṣe obìnrin nìkan, àtọkùnrin náà, kọ́ ló máa ṣọ́ gbogbo wa ni o.
Nǹkan báyìí.
Ọ̀rọ̀ yìí tí ẹ̀ wá sú mi. Mi mọ nǹkan tá a fẹ́ ṣe sí báyìí. Mo pè títí títí tí níjẹta, mo pè fóònù ẹ̀ títí títí níjẹta, ó ríngì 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 báyìí kò gbé.
Ó dún.
Ó ń dún náà.
Bóyá torí owó táàrí fi ránṣẹ́ sí, bóyá torí bẹ́ẹ̀ ní fi ń bínú tí ò fi gbá aago.
Ó ń bínú. Ṣé bí àti ẹ̀sìn gbé aago náà, àti ẹ̀sìn gbá láàyè ẹnu tiwa. Kò ṣáà jẹ́ pé bí owó wà lọ́wọ́ wa, àgbàgbé síbẹ̀, àfowóránṣẹ́ sí.
Ṣé ìtara bí a máa ń bẹ́ lára tiẹ̀ náà látijọ́ yìí ṣé kò yẹ kó o ti yọjú sí i?
Ṣé ó lè wọ̀ tí? Ó ní mo bèrè, ṣé ó lè wọ̀ tí? Àbí èmi ni mo ṣàlọ́ wò gbẹ̀yìn nǹkan bí oṣù bíi márùn-ún, bí oṣù bíi márùn-ún kọjá náà ni èmi ni mo lọ wò.
Ìwọ wo lọ́lọ́ wò? Ìwọ tó jẹ́ pé o fowó rán kan náà ọmọ iléèwé wọn sí ni abó rò pé mo gbàgbé ìmọ̀gbà náà mọ́ ni.
Ṣé bẹ́ẹ̀ mi tiẹ̀ gbìyànjú? Ẹ jọ̀ọ́, ṣé ó lè wọ̀ títí yín ni? Ṣé ó lè wọ̀ tí láti lọ wọ ọmọ yín? Àbẹ débẹ̀ rí.
Ṣé n ó fi ibi iṣẹ́ tí mò ń ṣe é lẹ̀ kí n wá gbabẹ̀ ń lọ, ṣé kò ní yọ ọ́ lẹ̀?
Kò burú, ẹ ṣáà wọ́n ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa lọ wò, torọ́kàn tèmi ò balẹ̀. Ẹ wọ́n náà bẹ́ẹ̀ ṣe máa lọ wò.
Bí ìwọ náà bá lọ kò léèwọ̀.
Tèmi náà bá lọ. Ó dáa, kò burú, ẹ jẹ́ ká jọ wówó.
Bá a bá rówó, nígbà bá rówó, ìrìn ibẹ̀ ọ̀yà àìrówó ni.
Wọ́n ṣe bóun náà àti ẹ̀wà gbé àgọ́ ẹ tá à ń pè pé àbíkú náà ṣe ẹ̀dà kan wà lè.
Bọ́lájí Bọ́lájí, BJ BJ, ìgbìtẹnumọ́ kì yóò gùn. Guy, you bad. O bad gan, bọ̀bọ̀ yìí.
Gan, as in gan.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé bí mo ti sọ fún yín? Mo sọ fún yín náà wípé ariwo kan ní music. Ṣé táwọn bá fẹ́ sọ̀rọ̀ gan, wọ́n á sọ pé dandandandan ká sọ̀rọ̀. Tá bá tún wá ń sọ̀rọ̀, wọ́n á sọ pé ọ̀rọ̀ wa ti pọ̀ jù. Ṣé mélòó mélòó rẹ̀ tí àjẹ tèmi ti pa jẹ? Mo ti sọ fún yín láti ilẹ̀, iṣẹ́ yẹn kéré gan, na small thing.
But BJ, mo rò nǹkan kan, o ò dẹ̀ rò pé ọ̀rọ̀ yẹn máa nẹ́yìn.
Ṣé ń sọ̀rọ̀ báyìí, àṣírí ọ̀rọ̀ ṣe máa tú báwo? Ṣé fídíò tí wọ́n wò yẹn ṣọ́rọ̀ ojú ẹ̀ bẹ́ẹ̀? They no see him face now.
Ah, òótọ́ ni o.
Reason am now.
Boy, mo mọ problem ẹ o. Mo fà á títí títí tí gbogbo já. Àwọn ò já. What's wrong with you? Ṣé bí ọmọ, oh sorry, ọmọ Ìbàdàn ní ẹ̀mú ṣe rántí ni. Eh? Tell me, báwo ló ṣe fọ́n kí mi? Jójú mi wọ̀n ní fídíò tó circulate? No. Ojú mi wọ̀n náà. That is one. And secondly, ṣo mọ àbúrò wa yẹn, Akin Alabi?
Oh yeah, Naira vet nìyẹn mo.
Àwọn géèmù ẹ̀dẹ̀ máa ń bad gan. Jẹ́ ń sọ nǹkan fún ẹ. That's too odd. Òun lèmi play lórí géèmù yìí.
Bọ́bọ̀ ẹ, but ọmọ yẹn ti ń rojọ́ nu campus pé plan work ni.
Gbogbo ti ń fọkàn. Third party ẹ̀ tó wá mọ̀ ẹ̀pọ̀ nǹkan tó wà ní. Tell me wetin they wan do. Kí ni wọ́n fẹ́ fi ṣe?
Well, there is no way thought of pé mi ní.
Oh.
There is no way. You know, what you're looking at is 32 odd. For real.
Ah! BJ.
Game tí mo play ni.
Bàbá o! Ó bá gan!
Ṣàléwá, kí ló ṣe ẹ́? Ó kàn mí kanlẹ̀ mí kanlẹ̀ mí kanlẹ̀. Bó ṣe ń ṣe yìí kò máa ń ṣe nǹkan tó dáa.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ìwọ náà tún béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀. I'm really surprised.
Ṣé ọ̀rọ̀ Bukola tí wọ́n rusticate ní school yìí kò tó rò? Àbí ẹ mọ implication ẹ̀? Bukola ò mà sí lára mọ́ nìyẹn. Just like that.
Mo feel pé nǹkan tó ṣẹlẹ̀ sí Bùkọ́lá, Ọlọ́run fẹ́ kó rí bẹ́ẹ̀ ni.
Bọ́lọ́run ṣe kọ́.
Àbí?
No, I don't agree. Ìtàn fọwọ́ ara wa ṣe òun ló pọ̀ jù bẹ́ẹ̀. It could have been you. It could have been me. It could have been any of us.
I'm always careful.
Really? You're always careful. Okay, sọ fún mi. How many times ni o ti dé ní hotel room tó ń gbé ẹ lọ tó wá inspect everywhere láti search bóyá there is one hidden camera somewhere in the room?
Babes, Ọlọ́run ò ní jẹ́ káwa pàdé ẹni tó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ò ní gbé wa pàdé wọn.
You girls are still not getting it. Sherry, ọ̀rọ̀ tá à ń fa yìí, ewo, ó ti tó. That's Bukola's cross. Please let her bear it. Ẹ jẹ́ ká ó ti tó, ó ti tó.
Àbí? Life must go on.
Àbí? Life must go on.
You know.
So tó bá yẹ pé mi náà ló ṣẹlẹ̀ sí báyìí, life will definitely go on.
Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ. Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí gbogbo wa.
Thank you. I need to use my brain.
Pẹ̀lẹ́ ọmọlúwàbí, èwo ló ń ṣe lẹ́gbẹ̀ẹ́ títì inú ọ̀rùn yìí?
Ẹ wo, ẹ má worry, ẹ máa lọ, bike ni mo dúró dè.
Ah, bike báwo? Ó lè máa wọ bike bó ṣe dùn tó yìí. Ó jẹ́ fún ẹ ní courtesy yẹn. Let me step down and talk to you. Yeah. Pẹ̀lẹ́ òrèké. Mo kàn wò pé kí n lend a helping hand ni, ṣùgbọ́n inú òun tó wà yóò dáa fún irú ọmọge bíi tiẹ̀ báyìí. Sí wọn tó wrong tí máa help ẹ now. Oh, sorry, má bínú. Orúkọ tèmi ni Chief Gbọ́láhàn. Ṣé mo lè mọ orúkọ ẹ?
Fọlákẹ́ lórúkọ mi.
Ah, ah, orúkọ tó dẹ̀ wá dà ní o. Mo sọ pé bí àwọn oníkìní kan tó ń worry ẹ̀ ń sìn ni, because àwọn Fọlákẹ́ tí mo mọ̀, wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń wà lively gan ni. Wọ́n máa ń rẹ́rìn. Àbóyè ṣojú yẹn gan tẹ̀síwá wú mi lórí. Ọmọ dáadáa. Oh, mind that one. Màá kàn gbé ẹ débi tó ń lọ náà ni. Àbí?
Ẹ ṣé. Tó bá jẹ́ mo mọ̀ wípé nǹkan tó máa padà end ìfẹ́ mi àti Níyì nìyẹn, mi ò bá má ti love ẹ̀ rárá rárá. Because ah, ó dùn mí gan-an, ó dùn mí gan-an.
Yeah, sorry for that. Sorry.
Thank you.
Sorry, nǹkan tí mo kàn mọ̀ ni wípé àtòrí nǹkan ṣe kan ní Ọlọ́run. Ó lè jẹ́ torí kí èmi àti ẹ lè pàdé ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ sí ẹ. Because sorry, látọ̀dọ̀ mi wá sí ẹ, oore ńlá ni Ọlọ́run fi pípàdé èmi àti ẹ ṣe. And I promise I will never hurt you.
Ṣó dẹ̀ dá yín lójú àbí ẹ kàn ń tàn mí ni?
Èmi tàn ẹ́. Láíláí, ṣé mo fẹ́ fi ẹ́ ṣàyà ni? I love you sincerely. I do love you.
Hello, sir.
Ẹ ló báwo ni?
Mo wà okay, sir. Ẹ̀yin ńkọ́?
Báwo ni ṣe wà? Èmi náà wà pa.
Báwo ni night yín?
Ó sùn dáadáa jàre, ó ṣe, it was wonderful.
Èmi ò wà dáadáa o.
Kí ni ẹ?
I am just thinking about my forthcoming birthday.
Ah, má worry ara ẹ now. Má worry ara ẹ, má worry. I'll do everything for you. I'll do everything.
Really? Ah, thank you, sir. Thank you.
No, it's okay. Ọmọ kan, mo ń lọ sí meeting kan sìn, tí bá ṣe tán ní meeting yẹn, màá pè é, máa wọ bá ṣe máa ríra, ṣùgbọ́n.
All right, I will be expecting your call.
I love you there.
Love you too. Bye.
Bye.
Ẹ̀ẹ́, wọ́n á gbà.
Ṣé ẹ mọ̀ pé pálapàla ọ̀rọ̀ nu? Pálapàla ọ̀rọ̀ gbáà ni. Fọlákẹ́, ọ̀dájú ọmọ ni ọ́. Bẹ́ẹ̀ ni, ọ̀dájú ni ọ́. Ọmọ bó ṣe fi léyìí sí, ó sì lọ lọ́lọ́lọ́lọ́ ìrìn àìdágbére.
Fọlákẹ́mi, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣó wàá dà bẹ́ẹ̀ ni? Mo pe nọ́mbà ẹ̀ títí títí tí ó rí gírígírí báyìí, ò gbé. Nígbà yà kò tiẹ̀ wá lọ mọ́. Á kí nìkan tá a ṣe fún ẹ tó le tó bẹ́ẹ̀?
Mami, bá mi kò rí bí ẹ ṣe rò yẹn. Fóònù mi bàjẹ́ ni. Even ọ̀dọ̀ ẹni tó ń tún ṣe gan ló ṣì wà dìsìn. Mo ṣẹ̀ṣẹ̀ gẹ́ẹ̀tì fóònù mi náà ni. Ẹ má bínú.
Fóònù rẹ bàjẹ́, ò rí ẹnìkankan tó o lè gba fóònù rẹ̀ tẹ́ ẹ pè wá pé ibi tó wà rèé. Ah, Fọlákẹ́, bí mo ṣe ń wù ọ́ yìí o, ojú ẹ yàtọ̀ sí ní tó gbé pò lé. Bó ló ṣe ṣe?
Mami, Ọlọ́run tún ti gbọ̀nà ara mi yọ o. Bẹ́ẹ̀ ni, mo ti rí iṣẹ́ kan tí mò ń ṣe ń sìn after school. Ibẹ̀ ni mo ti rówó tí mo fi ń ra aṣọ, tí mo fi ń túnra ṣe. Ibẹ̀ gan ni mo ti rówó tí mo fi ń jẹun, torí ẹ̀ ni mi ò ṣe kí ń disturb yín mọ́.
Èmi náà sọ, mo ń wo ọmọ mi pé ìmúra ọmọ mi yàtọ̀, ọmọ mi ti wá change wá. Ah, Ọlọ́run mà ṣe, mo mà dúpẹ́ o, àṣàdúrà mi máa gbà. Ah, ẹlẹ́dàá mi ò ṣe wàdúrà mi.
Bá mi gbà.
Kí ni? Èmi ò retí owó kankan lọ́wọ́ rẹ o. N ò retí owó rẹ.
Ẹ gbà
Owó àwọn iṣẹ́ tí mo sọ fún yín pé mò ń ṣe ni.
Ó ní n ò retí owó lọ́wọ́ ẹ.
á. Nígbà tẹ wá kọ̀tẹ̀ gbowó lọ́wọ́ ọmọ yín, ṣé ọmọ ará àta ló wá fẹ́ fún yín lówó tẹ fẹ́ gbà ni? Wọ́n ló ń jẹ ọmọ ni kò ní korò lẹ́nu wa.
Ah, ìyá Fọlákẹ́,
Wo ẹ bàbá Fọlákẹ́, wo wàá ṣètọ́jú ìlọ fún wa, oúnjẹ ò ní korò lẹ́nu wa. Ṣọ́ nígbà tá a bá kú tí èèrà ń fi ẹnu ẹ̀ tó ń fẹnu gbóúnjẹ wá fún wa nínú sàárè ká tó jẹun ọmọ, Ọlọ́run ò ní ṣe mí bẹ́ẹ̀, máa jẹun ọmọ nílé ayé mi.
ìyá Fọlákẹ́,
Bàbá Fọlákẹ́, ṣé ọkọ mi.
Bá mi, ẹ ṣì ń bínú, ẹ má bínú.
èmi ò bínú.
Good afternoon, ma. You may come in. Have your seat, ma. Apọ́n, ẹ jókòó. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, ẹ jókòó. I don't mind me, I'm so sorry about that. My name is Olatayo Amokade. Èmi lọmọ olùkọ́sọ àtọmọ ọmọ sọlá kan village, ọmọ mẹ́mú ọmọ rẹ̀ ìgbénu gboko bẹ̀rẹ̀ nù rẹ̀ ìgbéró ọ̀nà kò bẹ̀rẹ̀ nù rẹ̀ gbọmọ dání ọ̀dání kéke ọmọ àgà kánò wò yẹn nílé sàn. Gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn jẹ́ sọ́fọ̀ kẹ́fẹ̀ jẹ́ nítorí sọ́fọ̀ nọ́dọ̀ ẹni ìbìrìpò tó ń ti kọ̀kọ̀ rẹ̀ ra máa fi ṣàlejò bọ́ tí nọ́dọ̀ wọn ní kò níbi wọ́n nẹ̀kan ní rè jẹ́ sọ́fọ̀ ònìyàn lè fi obi ṣú àbí irun kan ṣe irin ṣú kẹ́fẹ̀ jẹ́ gangan. We have some delightful food rato èyí rẹ̀ máa fẹ́ jẹ́ ìpẹ́ sọ.
Ẹ ṣé, mo ṣe wà okay for now.
Ojú tí ẹ má ṣe wá sir.
Ah, Fọlákẹ́. Báwo ni, my dear? No, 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 jókòó. How are you? Pẹ̀lẹ́.
Yes, sir.
Have your seat. Ah, ah. Pẹ̀lẹ́.
Yes, sir. Yes, sir. Ohun ti jẹun.
Ah. Wọ́n máa lọ tiẹ̀.
Oh, permission to fall out. Oh.
Fọlákẹ́, mo rí i pé òun wo ẹni tó jókòó yẹn. Àbí?
Tani?
Ọmọ bíbí inú mi nìyẹn. Ọmọ bíbí inú mi. Ṣùgbọ́n bó ṣe wà yẹn, kàkà kó jẹ́ nǹkan bànújẹ́ fún mi, nǹkan dùnnú ni fún mi bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ni, torí òun nìkan náà ni mo bí, kò jù yẹn lọ. Bọ́lọ́run ṣe fẹ́ kó rí, òun la ṣe bá yẹn. Màmá tó bí, bó ṣe bí sílẹ̀ báyìí torí pé kò dá pé ló sá lọ. Ó fi mi àti ẹnìkan sílẹ̀. Mo dẹ̀ ti ń gbèrò, mo ti ń pinnu, mo ti ń gbàdúrà pé k'Ọlọ́run bá mi gbé ẹnìkan wá tó lè máa tọ́jú ẹ̀ gẹ́gẹ́ bí ìyá. Nǹkan tí mò ń wá nìyẹn báyìí, k'Ọlọ́run kàn tiẹ̀ ṣe fún mi. Wo, Ṣé ìwọ ò jẹ anything?
Mo ṣe wà okay for now. Kọ́kọ́ bá mi get omi.
Okay. Ìjẹ̀bú?
You call for me, sir?
Please kindly get her water.
Oh, I just asked her H2O. So I might need glass cup. Oh, it's a problem. Your permission is granted. Yeah.
Guy funny gan.
Yeah, ló máa ń dá mi lára yá nílé bí i. Wọ́n ṣe wà nìyẹn. If not, ìyá máa ronú, but that's why I like him.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ o. Jẹ́jẹ́ jẹ́jẹ́. Jẹ́jẹ́ jẹ́jẹ́ o. Jẹ́jẹ́ jẹ́jẹ́. I dey go my own. I dey go my own o. Jẹ́jẹ́ jẹ́jẹ́ o. Jẹ́jẹ́ jẹ́jẹ́ I dey go my own. There's a reason why I'm born to this world. I am born to be great. Success is mine. I'm gonna be greater than the greatest. Ó ń gbénu mi, ìgbéga ń gbénu mi, ah. Ó ń gbénu mi, oríire ń gbénu mi. I dey go my own jẹ́jẹ́. I dey go my own jẹ́jẹ́. I no want wahala. I dey go my own jẹ́jẹ́. Ìjọ̀gbọ̀n máa lọ, wàhálà máa lọ. Torí ẹni ó níyà ìdégbò ẹ̀yìn. Jẹ́jẹ́jẹ́jẹ́. Jẹ́jẹ́jẹ́jẹ́ o. Jẹ́jẹ́jẹ́jẹ́. I dey go my own. Jẹ́jẹ́ jẹ́jẹ́. Jẹ́jẹ́ o. Jẹ́jẹ́ jẹ́jẹ́ o. I dey go my own. If I had known, said this life na war. Bá ti múra gan ni, bá ti gbà òmìnira, n ò mọ̀ páyé ogun. Mo wúwo, I dey beg you, Baba God.
Happy Death Day. Who is there?
Nínú ohun gbogbo tá a bá ń ṣe láyé, ó yẹ ká máa ṣe sùúrù, nítorí sùúrù tó lọ́jọ́ ó lè sòkúta jìnnà, ẹ jẹ́ á ṣe sùúrù.
Ẹ dúró náà, bó ló ti ṣe gan?
Kò yé mi náà bàbá, mo kàn rí pé mi rẹ̀ jẹ̀ nù gbà ni.
Ha, ọ̀rẹ́ jẹ̀ nù gbà.
Mi rẹ̀ jẹ̀ nù gbà.
Lẹ́nu ọjọ́ àlàmísì.
Bẹ́ẹ̀ni.
Ah, ó di dandan kọ́ ọ̀rẹ́ jẹ̀ nù gbà. Ọ̀rẹ́ jẹ̀ báwo? Wo bí bẹ́ẹ̀ kọ́ ijó gbódó, afẹ́fẹ́ ọgbọ́ lọ, òrùlé òjì, àgbọ̀ pàárì kọ̀kọ́ látẹnu dandan. Inú kọ́ pààyàn tàbí kéèyàn pọ̀, a gbọ́dọ̀ rẹ́ jẹ̀sẹ̀.
Ẹ
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
mo ti gbé bàbá, ṣé kò sọ́nà àbáyọ mi?
Kò sọ́nà àbáyọ, ọwọ́ ìpẹ́sà kéèké, omi gbóná ìgbẹ́nu pẹ́ sí o. Èmi àgbà wo mo sọ bẹ́ẹ̀ fún ọ, a gbọ́dọ̀ rẹ́ jẹ.
Ẹ̀jẹ̀ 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 ni ẹ̀jẹ̀
Kárí.
Nínú ohun gbogbo tá a bá ń ṣe láyé, ó yẹ ká máa ṣe sùúrù, nítorí sùúrù tó lọ́jọ́ ó lè sòkúta jìnnà, ẹ jẹ́ á ṣe sùúrù.
ẹ̀jẹ̀ o. Bàbá, ẹ wo, ẹ ṣàánú mi. Ẹ wo gbogbo àwọn tájọ bẹ̀rẹ̀ ìgbésí ayé àtàwọn tí ò tó mi rárá náà ti kọ́lé, náà ti ṣe nǹkan alárinrin, tó ti ṣe gbogbo ẹ̀ tó pé èmi nìkan ló kù tí mi ò gbọ́wọ́, mi ìrọ́wọ́ gbé, mi ìtẹ́gbẹ́ gbé, mi ìrẹ́gbẹ́ gbé. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí mi náà lè kọ́lé, kí n lè lówó lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọgbọ́n. Wọ́n ní apá ẹ̀ tú mú mi lọ́wọ́ láńlọ́sẹ̀. Ìdí ẹ̀ ń bẹ lọ́wọ́ ajíran gangan. Ọ̀run ò mú wọn là. Wọ́n dá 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 wọn ò rí dá. Wọ́n kìkìkì wọn ò rí kì. Wọ́n sáré owó bẹ́ẹ̀ ni wọn ò bá wọn ní. Wọ́n sáré ọlà bẹ́ẹ̀ ni wọn ò bá wọn ní. Ìwọ fẹ́ lówó.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ dúró, kí ló dé jẹ́ pé igbe owó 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 ni gbogbo yín máa ń wí kiri? Ẹ̀yin ronú ìpìlẹ̀ rẹ̀. Wo mẹ́ta lọ́nà ọ̀la. Ẹni tí ò bá jogún, ó di dandan kó jòògùn. Èyí tí ò bá wá jòògùn á jàǹbá. Ọ̀gbọ́, èyí tí ò jogún tí ò jòògùn, ó di dandan kó jàǹbá. Ṣé o rí lọ́dọ̀ tèmi? Oògùn ní bẹ níyì o. Èmi àgbáwó fi gbogbo ẹnu sọ fún ọ pé oògùn ń bẹ ní tí sọ ní dọlọ́là tó o bá lè fàyà di.
Máa jẹ, mo ṣe tán.
Ọjọ́gùn.
Bẹ́ẹ̀ ni máa jẹ.
Ẹnu rẹ jẹnu oògùn lóòótọ́.
Ẹ ṣe wọ́n sọ pé oògùn abẹnú gọ̀ǹgọ̀ ni.
Ẹ gọ̀ǹgọ̀ náà ni.
Ìwọ rè.
Ìwọ gan ṣẹnu gọ̀ǹgọ̀ jọbẹ̀ oògùn.
Wàá máa jẹ. Mo ṣe tán.
Ẹ̀là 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 ẹ̀wọ́n ti jẹ́nu.
Àsúré tètè kò ní kọjá ilé, àrìngbẹ̀rẹ̀ kò ní rìn ṣájò. Nínú ohun gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká ṣe sùúrù, sùúrù ló tọ́. Kàkàkàké káìkárẹ́ ṣé máa lè yé la. Kalana zeneke ye malana ya ye ye kene mala
Báwo lè ṣe ń drive báyìí?
ye.
Ó fi ní drive tó mọtí. Wọ́n sì ti mọtí yóò bẹ́ẹ̀ bó ṣe máa ń ṣe nìyẹn. Idiot máa ń ṣá.
Ká ṣe sùúrù, sùúrù ló tọ́, sùúrù.
Wọ́n lè ṣe bẹ́ẹ̀ torí òpè. Ayé le báyìí o. Nonsense.
Nínú ohun gbogbo tá a bá ń ṣe láyé, ó yẹ ká máa ṣe sùúrù, nítorí sùúrù tó lọ́jọ́ ó lè sòkúta jìnnà, ẹ jẹ́ á ṣe sùúrù. Àsúré tètè kò ní kọjá ilé, àrìngbẹ̀rẹ̀ kò ní rìn ṣájò. Nínú ohun gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká ṣe sùúrù, sùúrù ló tọ́. Kàkàkàké káìkárẹ́ ṣé máa lè yé la kàlànà zene.
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah.
Ẹ lẹ́ àfà.
Salamu alaikum.
Wa alaikum salam tún
Bàbá, ẹ kú ìjókòó. Màmá mo kí yín.
Ẹ̀lẹ́, ẹ ṣeun.
Alájà kékeré, ẹ kú ìjókòó. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi.
Ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
Alhamdulilayi.
Ẹ jẹ́ ká dé ọpẹ́ wa ládé. Alhamdulillahi rabbil alamin.
Alhamdulilayi Rabbil alamin.
Kábíyèsí. Ìyá wa, ẹ kú ìjókòó. Ṣé ẹ rántí ọjọ́ tí mo sọ fún yín tí mo ní kẹ́ jẹ́ kí sàárà kó máa pọ̀ ju ohun tá a bá ń ṣe lọ? Tí ò bá ṣọpẹ́lọpẹ́ sàárà tá a ṣe, alájà ò bá ti jì sọ́fìn ayé. Ọlọ́run wá ní jẹ́ kó jì sọ́fìn ayé.
Amina ya Rab.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́nìkan kan wá kó jì sọ́fìn ayé.
Amina ya Rab.
Ájì Afọlákẹ́, ẹ kú jókòó, ẹ kú àjàyè. Ọlọ́run ọba mi ò ní jẹ́ kẹ́ rí láburú.
Láwọn àmì.
Ọlọ́run ọba fira rẹ̀ hàn yín nù o. Ó ń jẹ́ kẹ́ rí i pé kì í ṣe gbogbo ohun tí ń bá ń dán báyìí òun ni wúrà. Ìyẹn fún tiyín. Bàbá, ẹ rí pọ́rọ̀ yín tọ́pẹ́ báyìí, àbí ò tọ́pẹ́?
Alhamdulillah.
Òun ni ọpẹ́ ò ní kan lẹ́nu ẹnìkọ̀ọ̀kan wa.
Amina ya Rab.
Ẹ rántí ọjọ́ kìíní àná tẹ́ wá bí báyìí, tẹ́ ẹ sá eré ayé wá, tẹ́ ẹ wo bẹ́ẹ̀ ṣe lù, bẹ́ẹ̀ ṣe la, bẹ́ẹ̀ ṣe gòkè. Tí mo sọ fún yín lọ́jọ́ kìíní àná wípé kẹ́ jẹ́ kí sàárà kó máa pọ̀ ju gbogbo ohun tá a bá ń ṣe. Àdúpẹ́ fọlọ́run wípé sàárà yìí ẹ wo ibi tó wá gbà yọ. Gbogbo ohun tá a bá ń ṣe láyé, Ẹ jẹ́ ká máa rántí Ọlọ́run bá. Ọ̀rọ̀ yìí ó wá dá lórí ẹ̀yin méjèèjì pé tá a bá sin ewúrẹ́ tá a so mọ́lẹ̀, á máa fún ní tí ó mọ̀ jẹ ni. Léyìí tó dífá fún pé bàbá ti rán ọmọ lọ léèwé abẹ́nú òkọ́ṣẹ́ ni, kẹ́ jẹ́ ká máa tọ̀ wọ́n wò, ká máa bẹ̀ wọ́n wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọjọ́ okun dé wọn ni àbí kí ni àwọn alákọ̀wé máa ń pè é, lọ yẹ̀ wọ́n wò ojú pé wọ́n wọṣọ àbí kò wọṣọ lọ léèwé, àbó ń kàwé ni àbó ń sá ni. Kí gbogbo èyí ni kẹ́ jẹ́ ká máa ṣe. Tá a bá ti ṣe léyìí, ìyẹn ó tún máa jẹ́ ìtọ́sọ́nà fáwọn ọmọ. Gbogbo abiyamọ, Ọlọ́run jẹ́ ká ṣòfò lórí wọn o.
Àmín ya Rabb. Àmín.
Èyí a máa tún wá jẹ́kọ̀ọ́ fún òun náà báyìí. Gbogbo tó tún ti rí yìí, Ọlọ́run tún jẹ́ kó padà sílé ayé ẹ̀ mọ́.
Ọlọ́mọ àmín.
Díbi wá di wípé a máa gbẹ́ nìkan kí ni a máa ṣe gbá kan ni, Ọlọ́run jẹ́ ká rí.
Àmín.
Ẹ̀tẹ́ ọkọ̀ jẹ́ ká ṣàdúrà. Lẹ́nu subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin.
Bí a bá jẹ ní lájẹjù, ó lè mú ní ṣìwàwù. Bòṣì bá ta ní látàjù, ó lè mú ní ṣìwàwù. Ìyá máa lọ, ìyá máa lọ, òṣì máa lọ. Fi ilẹ̀ mi ṣe bùgbé, òṣì máa lọ, òṣì máa lọ. Má fọdẹ mi ṣe bùgbé, ìyá máa lọ, òṣì máa lọ. Má fi ilẹ̀ mi ṣe bùgbé, òṣì máa lọ, òṣì máa lọ. Má fọdẹ mi ṣe bùgbé. Owó, owó, owó wọlé mi. Ire, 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 ire wá bá mi gbé.